Well, actually, I don't even know what is going on between Alhaji Oriyomi Hamzat àti Funny Thinker àti àwọn ọ̀rọ̀ tó surround ẹ̀, because a lot of people ló ti ń jáde tó ti ń sọ̀rọ̀. Àkànbí Ọlọ́ba jáde recently, ó sọ̀rọ̀ nípa ẹ̀. Ta ló tún sọ̀rọ̀ náà? Àwọn kan náà bá tún yẹn, wọ́n tún sọ̀rọ̀ nípa ẹ̀, but then èmi rò pé ó yẹ kí wọ́n máa bú Alhaji Oriyomi Hamzat. I understand that people are saying that yes, he is religious fanatic, kìíní kan Islamic náà gbé sórí, wọ́n fẹ́ try láti enforce law yìí, law kíni, Sharia law mọ́ fún wa nílẹ̀ Yorùbá, kíní kan. Anyone tẹ́ bá sọ, based on your own view lẹ ṣe sọ, ó dẹ̀ yé yín tẹ́ fi sọ̀rọ̀ yẹn, you understand? But then, ṣé a ti wọ̀rọ̀ yẹn dunnúdunnú dáadáa? Because tó bá yẹ pé Alhaji Oriyomi Hamzat sọ pé àwọn lọ sí politics ni, àwọn ọ̀rọ̀ báwọn ò ní jáde. Now, lọ́tẹ̀ yìí nísìnyí, Babaládò ṣẹ̀mọ̀ kan ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti sọ̀rọ̀. Immediately tí Alhaji Oriyomi Hamzat drop fọ́nrán làwọn ní Aládò jáde, táwọn sọ pé wọ́n ti mọ tí yóò ti ṣe kinní kan. But then I believe maybe he deleted the video kind of. Now he came out láti yànnàná kankan lórí àwọn àáfàá kan tó sọ̀rọ̀ kan lórí ètò wọn, lórí rédíò Àgídìgbò. Now a máa gbọ́rọ̀ yẹn nísìnyí, àwa náà la dẹ̀ máa jọ̀jọ̀ ọ̀rọ̀ yẹn fúnra wa. Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ because I don't really care and I don't even want to say much about, I mean, I don't even want to say anything about it. Ẹ̀yin náà lẹ máa sọ èyí tó jù inú ẹ̀. Ẹ já gbọ́.
Fídíò yìí fún Alhaji Oríyọmí. Mo rí fídíò tí àáfàá tó ń ṣe kínní ní Àgídìgbò yẹn ṣe. Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ tó pọ̀. Ẹ má da politics papọ̀ mọ́ hatred. Alhaji Oríyọmí, kò sẹ́ni tó hate yín. Èmi personally yìí, èmi ò hate yín o. Ṣẹ̀dẹ̀ rí ibi tẹ́ bá máa dé láyé, mo fi kàbá ànábí Ọlọ́run búra, kí èèyàn 1 million kan kọ̀yìn sí yín.
Ẹ máa débẹ̀ o.
Bá ti ní ìpinnu rere fún yín pé máa dé, ẹ máa dé bẹ́ẹ̀ bọ́. Mo wò pé torí pé wọ́n ń wá ojú rere yín, bóyá wọ́n need promotion, wọ́n fẹ́ máa dàpọ̀ mọ́ hatred. Tí n bá wà live video tí mò ń sọ̀rọ̀ bínú lọ́wọ́, tí mò ń gbé àwọn tó wà ní comment section sí pé wọ́n wá kọ́ sí àárín yẹn, á dàbí ìgbà yìí pé bóyá àbálàjì gangan ni mò ń ṣépè fún. Ẹja bẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀jà àti torí tá a jẹ. And afa, gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, ẹ̀ borí Yọmí o, bígbà pé ẹ̀ ń preach hatred on behalf of Oríyọmí, pé ẹni tó bá ti bú wọn àbẹ́ tó bá ti ṣẹ̀ wọ́n, dandan ni kí bígbà pé ẹ̀ ń retí pé ẹni tó ti ṣẹ̀yìn kí ayé rẹ̀ gbọ́dọ̀ bàjẹ́. So mo wá rí pé wọ́n ti ń dà pọ̀ torí pé election máa wá, ó máa lọ. Táwa gan, gbogbo nǹkan táwa gan sì ń ṣe, Alhaji Oríyọmí, ẹ̀yin náà láwọn tẹ́ ń support látẹ̀yìn wá, àwọn tẹ́ ẹ̀ ń support yẹn ní títorí pé ẹ̀ ń support wọn kẹ́ ẹ mọ́ bu opposition. Ó ń ṣẹlẹ̀ dáadáa.
Politics
òṣèlú máa wá, ó máa lọ. Ọ̀rẹ́ lónìí ó ń dọ̀tá lọ́la, ọ̀tá lónìí ó ń di ọ̀rẹ́ lọ́la. So àwọn kò ní mọ̀ fi kọ́bọ́dì lọ́dọ̀ yìí torí pé bóyá wọ́n ń wá promotion àbí pé wọ́n ń wá ọ̀nà àti ìyá àti mú. Bàbá sáà, ẹ má bínú o, ṣé kí n sọ pé mo wà lọ́dọ̀ yín kí n máa ṣe meeting lọ́dọ̀ yín, kí n lọ máa fara ta ní information ni? Ojú orí field lájọ wà. Bàbá, ẹ má bínú, gbogbo Dàbí ìgbà pé bóyá mò ń bínú, mò ń ṣe pé èpè yẹn kò ń ṣe fún yín o.
Wọ́n lórí field lájọ wà.
Comment section ni mo ti ń bá wọn wí, àwọn blogger ló ń lẹ̀ pọ̀, so kò jẹ́ bó ti jẹ́ o. Ẹ̀yin àfáà tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú àlàyé, ẹ̀bẹ̀rù ọlọ́ ẹ̀ mọ́ fà á kọ́bọ́dí o, torí ẹ̀ náà la dẹ̀ ṣe sọ fún yẹn. Iná ẹ̀wọ̀n tẹ́ preach, wọ́n ní kẹ́ wá ṣe wá sí fáwọn èèyàn, kẹ́ ẹ convince àwọn èèyàn, ẹ̀dẹ̀ ń retí downfall ẹ tó ṣẹ̀yìn. Ṣé ẹ̀dẹ̀ rò báwọn èèyàn ó fojú èèyàn gidi, wọ́n ó fojú èèyàn Ọlọ́run wò yìí? Ẹ̀ ń retí kí ayé ẹni tí ó bú yín, ẹ̀ ń retí káyé ẹ̀ bàjẹ́. Ẹ wá ń sọ fẹ́mi pé ẹ ìyá rẹ̀ ó bú, ó ṣe kinní kan. Ìgbà yẹn wọ́n ń kọ́ ló wá ní pé kí n máa ní sínú pé káyé ọmọ yẹn gbọ́dọ̀ bàjẹ́, ìbàjẹ́ rẹ̀ mo gbọ́dọ̀ mọ post ẹ. Ẹ fàlájì bẹ́yẹn o. Ẹ preach love, ẹ preach hatred. Adarí ni a pè ẹ̀yin lẹ́rí ìkórìíre lẹ́fẹ́ wá bá wọn dù. And this is coming from me to you, Alhaji Oríyọmí Hamzat. Mo fi ìjẹ́ kan ṣoṣo náà búra, mo fi ijọ́ tí màá jáde láyé mo fi búra. Mi ò hate yín débi pé kẹ́ ẹ kú àbí pé kẹ́ ẹ má débi tẹ́ ẹ fẹ́ dé láyé o. It's just a matter of football team tá a jọ wà ní different
Politics ni, ìjà politics ni.
Wà ní team ẹni tí mo ní mo support wọn á máa pass ball sí yín, kò possible. Ẹ̀yin náà ti wà ní politics tẹ́ ti pẹ́. Gbogbo táwa gan sì ń ṣe yìí, àjà àti ìburú tó yín Àlàjì. Ẹ jọ, Oríyọmí Hamzat, mo fẹ́ gẹ́gẹ́ fi tí ọ̀rùn tẹ̀ gbọ́ fídíò yìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò hate yín o, èmi ò hate yín o. Ibi tọ́lọ́ bá dẹ̀ sọ pé ẹ máa dé láyé, ẹ máa dé bẹ́ẹ̀ o. Bọ́ pẹ́ńkẹ́lẹ́ mo tẹ̀lé o bàbá, mo sign out o. Pé kẹ́ ẹ lọ́mọ rò pé bóyá aládùn bá wọn pẹ̀lú ẹ tó hate yín, mi ò hate yín o. Àsìkò election la wà ẹ̀.
Election bá lọ, everybody máa padà Tí everybody bá dẹ̀ lè padà sáàyè ẹ̀, kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ bọ̀ láti mọ̀ ròyìn pé bóyá èmi hate yín débi wípé kẹ́ ẹ mọ́ débi gíga láyé, kò ń ṣe dé gbogbo level yẹn o.
Wọ́n máa padà sáàyè tiẹ̀.
Ibi tọ́nà bá dẹ̀ máa dé, ẹ̀ máa débẹ̀ o. Bọ̀kan lọ máa dà pọ̀ torí pé bóyá wọ́n ń wá ojú rere yín, kán máa fẹ́ fi mí kọ́ body lọ́dọ̀ yín. Èmi èso ọ̀tá yín o. Ibi tẹ́ bá dẹ̀ ti rí pé bóyá àwọn fídíò tá a ṣe online nígbà tá a wà ní TikTok, bóyá tí inú bá ń bí wa lọ́wọ́, ìyẹn normal, kò sẹ́ni tí ò lè bínú o. Torí ẹ̀ làwa ṣe ń ṣe fídíò fún yín pé kẹ́ ẹ lọ mọ bẹ́ẹ̀ ń tẹ̀ nǹkan mọ́ra. Àlàájì Oríyọmí, wọ́n máa bú yín o. Àwọn ọmọ ẹ̀yìn yín tí wọ́n sọ fún yín pé kẹ́ ẹ máa fèsì, tí wọ́n bá yín fèsì, wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ lose focus ni o. Àwọn òsì nínú ẹ tó hate yín o. Mo sọ yìí, mo dúró náà, ó dẹ̀ ẹ̀rọ ń fi mí kọ́ body, ó sọ pé kinní o kò lọ station. Àfà yẹn mo bá bí o lọ station, mo fẹ́ lọ́lọ́pàá ẹ̀. Orí ẹ̀ ti burú. Ó ti rí pé olórí burúkú ni máa yẹn. Ó sọ nínú ọ̀rọ̀, ó sọ tó ń dùn. Ó ní tẹ́mi bá wá ságídígbò, Àlàájì ò mọ̀ pọ́n mi lé, àwọn ò mọ̀ pọ́n mi lé. Sóyin tó ń dùn ẹ̀ nìyẹn. Èmi ṣeré débi tí mo dé nì.
Ah.
Ọ̀dẹ̀.
Ó lágbára o. Ẹ wo Bàbá Aládò mọ̀ tí ó ti faraya tán pátá lórí ọ̀rọ̀ yìí, ó ga o. Ẹ wo ẹ̀yin mi lé, kílẹ̀ yín rò sọ̀rọ̀ yìí? Wọ́n ní game politics làwọn play o, kì í ṣe pé àwọn ń bínú o, but it is well ṣá, kò sí problem. Bá mi ṣe opinion yín because, but èmi ò kàn like the fact pé bọ́n ṣe ń sọ̀rọ̀ síra wọn tán, ń ṣe pé ṣe ń ṣe everything. Ìyẹn gangan lèmi expect pé kò yẹ kó ṣẹlẹ̀ in the first place. I mean, everybody ní láti respect ara wọn. Then lórí ọ̀rọ̀ àáfàá tí wọ́n sọ wípé ó ń fi àwọn kọ́ body, ó ń ṣe kíní kan, it is well. Oníkálukú náà ló ń ṣe títí ẹ̀. So gbogbo nǹkan tó bá sọ tó bá ti dùn yín, ẹ fi mọ́ra, ẹ má fi ṣèbínú. Àbí bó wá ni? Ẹ fi mọ́ra, ẹ má fi ṣèbínú. That's all I can say. Ẹ fi mọ́ra, ẹ má fi ṣèbínú. It is well. Tẹ́ bá dẹ̀ sọ pé nǹkan táwọn èèyàn ń sọ ni wípé lórí ọ̀rọ̀ politics, lórí ọ̀rọ̀ ìdìbò, a ti identify, a ti mọ̀ pé ẹ ti identify pẹ̀lú Penkelemesi. Ẹ má wàá ba ẹlòmíì lórúkọ jẹ́ nítorí pé ẹ ti identify mọ́ èèyàn kan. That is what people are trying to say. Nítorí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, bí ẹni pé wọ́n fẹ́ fi ba Alhaji Oríyọmí Hamzat lórúkọ jẹ́ ni, you understand? But then it is well. Àfáà tán sọ pé wọ́n fi wọ́n kọ́ body yẹn, yeah, I don't know anything about that one o. Oníkálukú ṣá máa wà alright last last ni. Oníkálukú máa wà alright. Èmi ti sọ pé tẹ́lẹ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is just all about, it's all about, báwọn fẹ́ pè nísìn, game. So game ni gbogbo ẹ̀, game ò ní gbogbo ẹ̀, game ò ní gbogbo ẹ̀. So kí anybody má fi ṣèbínú. Gbogbo àwọn supporters Alhaji Oríyọmí Hamzat, ẹ má fi ṣèbínú. Bàbá Aládò ti sọ already, wọ́n ní game, politics games, game làwọn ń play, politics game náà ń play. Gbogbo kinní yẹn gan-an, ẹ ló máa ń believe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára wo at your own risk ni o. Nítorí pé èèyàn kan ń bínú, ó ń sọ̀rọ̀ sí èèyàn kan, ó ti ń fi pẹ̀lẹ́ up tó yẹ pé social media fight nìkan náà ń ṣe, tó yẹ pé wọ́n ń bára wọn rẹ́rìn nínú ilé. Èèyàn ó dẹ̀ ti fẹ́ fẹ́ fún èèyàn, ó ti fẹ́ pa àwọn míì, ó ti fẹ́ para wọn, wọ́n ti múnú bí ara wọn, wọ́n ti fún ara wọn lẹ́jẹ̀ rúru lórí ayélujára. Ẹ wo lórí láàmú rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.